Orúkọ mi ni Kẹ́mi Adédòkun. Mo wá láti Alágbọ̀n, Olódókúmọ́páì area.
Kí ló gbé yín dórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ?
Àwọn ẹbí ọkọ mi ni wọ́n ta lé mọ́ mi lórí. Wọ́n sì wú òkú ọkọ mi lọ, mi sì mọ ibi tí wọ́n sin sí. Wọ́n sì fún mi ní gbèdéke ọjọ́ 10 oṣù 10 kí n fi kẹ́rù kúrò nílé. Wọ́n sì tún tẹ́tí ẹ̀mí mi pé tí n bá kúrò nílé, nítọ́jú mi bá rí orí inú ni mo fi wá Kọ́kọ́rọ́ Alátẹ kọ́mọ Nàìjíríà kí wọ́n gbà mí o.
Tọ́, mo like brevity yín bẹ́ẹ̀ sí rọra sọ tẹ go straight to point yẹn. Ìyá wa.
Yes sir.
Ẹ tẹ́ni ọdún mélòó mà?
54 years.
Ọdún kelòó ní tẹ́ fẹ́ ọkọ yín?
Ó ti ń lọ bí 37 ọdún, 37 years.
Ẹ̀yin dẹ̀ jẹ́ 54.
Yes.
Ṣé 22 years ní ọjọ́ orí yín gbà tẹ́ fẹ́ wọn?
Bẹ́ẹ̀ ni.
Good. Ọmọ mélòó lẹ bí fún wọn mà?
Mo bí ọmọ mẹ́ta, ìkan ṣàìsí, ó kù méjì.
Àkọ́bí yín tó ọmọ ọdún mélòó báyìí mà?
Àkọ́bí mi ó tó ọmọ ọdún 34 years.
Ah, ìkejì, àbílẹ̀ kejì ńkọ́?
Òun 31 years.
Àwọn ọmọ yín ńkọ́?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi bíbá ìsàn.
Ọkùnrin mélòó ló wà nù wọn?
Ọkùnrin ibẹ̀ náà ló ti ṣaláìsí yẹn sàn.
Obìnrin méjì wà nù wọn?
Bẹ́ẹ̀ ni sàn.
Níbo ni wọ́n wà ńgbà tí wọ́n wú ẹ? Kí ni ẹ sọ pé àwọn ẹbí ọkọ yín ṣe ná?
Wọ́n wú òkú ọkọ mi, mi sì mọ ibi tí wọ́n wú lọ. Wọ́n sì ti ta ilé mọ́ mi lórí. Wọ́n wá fún mi ní gbèdéke ọjọ́ 10 oṣù 10 pé kí n fi bóde ńlé. Tí n bá bóde, ntójú mi máa rí ọmọ rí.
Wọ́n wú òkú ọkọ yín àbí wọ́n fẹ́ wú? Wọ́n ta lé àbí wọ́n fẹ́ tà á?
Wọ́n ti tà á, wọ́n sì wú òkú ọkọ mi lọ, mi sì mọ ibi tí wọ́n wú lọ.
Ta lọ́kọ́lé?
Ìyá wọn ló nílẹ̀ bọ́ ọkọ mi lọ́kọ́lé, torí ìyá wọn fún un nílẹ̀, òun nìkan náà lọkùnrin tó wà láàrin ọmọ ìyá wọn. Wọ́n dẹ̀ pé kọ́kọ́ ibẹ̀ náà sì ni ìyá rẹ̀ sùn.
Èló ni wọ́n wá ta ilẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ta náà ta lé fún?
Mi mẹ́tí ẹ̀ ta lé fún sa o.
Tẹ́tẹ́ ta lé fún ti wá yọjú?
Ó ti yọjú, ó ti já búlọ́ọ̀kù síbẹ̀, ó ti já búlọ́ọ̀kù síbẹ̀, àrítẹ́ ń já búlọ́ọ̀kù bẹ́ẹ̀ jọ Monday.
Èè, ìgbà wo ni wọ́n wú òkú ọkọ yín?
Èmi lọ sí program ní Sunday mọ̀júmọ́ Monday òru, wọn ni wọ́n wá wú ní nǹkan bí ọwọ́ aago 3 wọn ni wọ́n ti bẹ̀rẹ̀. Bí mo ṣe Mi mọ ibi tí wọ́n gbé òkú ọkọ mi lọ.
Ẹ̀ẹ́dẹ̀ mọ ibi tí wọ́n gbé òkú ọkọ yín lọ? Àwọn ọmọ tó ẹn tó àwọn ọmọ lóòkú náà mọ ẹn tó gbó wọn
Wọn ò mọ o, torí kò sí nǹkan wọn nítòsí, wọn ò mọ ibi tí wọ́n gbòkú wọn lọ.
Irú ẹbí wo lẹ bí ọkọ yín yẹn? God wo náà ní láti wú òkú ẹni ẹlẹ́ni láìsíyàwó láìsí ọmọ rẹ̀ ń bẹ̀?
Kò yé mi o.
Ṣé wọ́n rò pé àwọn làwọn lòkú ẹni yẹn ni? Ó ti bímọ náà. Tí wọ́n bá fẹ́ kíyà wọn fún ẹni yẹn nílẹ̀, kí ló dé tẹ́ gbà kó kọ́lé síbẹ̀? Ẹ ṣú ọ̀pọ̀kọ yín ló kọ́lé yẹn?
Ìyá wọn ló ní ọkọ mi lọ́kọ, ibẹ̀ náà láti sin ìyá rẹ̀ sí.
Wọ́n ti wú òkú ìyá náà kúrò?
Wọ́n ti wú òkú ìyá náà kó, wọ́n wú tọmọ, wọ́n wú tìyà.
Níbo lẹ̀yin ń gbé gan?
Alágbọ̀n ni mò ń gbé níwájú ilé epo Filad.
Ṣé ilé yẹn kọ́ lẹ̀ ń gbé?
Ilé ibẹ̀ náà, ilé náà ni mò ń gbé, ibẹ̀ ni mò ń gbé.
Ah. Àwọn wo làwọn ẹbí yẹn?
Ntọ́jẹ́ mọ́gàjì wọn ni Lateef tí ń tẹran ní Olódó garage, alága Lateef Salawu ni òun lálága ẹlẹ́ran lólódó garage. Òun ló ṣe gbàtẹ̀rù kí wọ́n ta lé yẹn. Àwọn ìyàkọ̀ mi, ìkan jẹ́ tó yọ̀ sí ìyá Sanjọ́, èkejì ń jẹ́ Yẹ́misí ìyá Jẹ̀lílì, ìkẹta gan tó jẹ́ abẹnugan wọn tó pé òní ní ṣe fọ́fọ́ tó jẹ́ bí gbajúmọ̀ láàrin wọn ní jẹ́ Tóyìn ìyá Tówò. Ó ní skul ní airport ní ẹgbẹ́ Doris tí ń tẹ Ògùnbà, ibẹ̀ lọ́kọ́ skul sí.
Iná wá wú òkú olókùú.
Ní wá wú òkú. Ìkẹrin náà jẹ́ Jẹ́njọ́ ìyá Bọ́sẹ̀, ọkùnrin nìkan náà lọkùnrin tó wà láàrin ọmọ ìyá wọn.
Ẹ tẹ wá ló tẹ̀lé lólódò yẹn, ọkùnrin ló nà á.
Ọkùnrin ni, kì í sọmọ ìyá wọn. Òun ló jẹ́ agbátẹrù tó bá ta ilé, tó bá ta inú ilé yẹn. Oní ẹ lọ bá òun làwọn ìyá kọ mi lọ bá kọ́kọ́ bá wọn ta lé, ó sì bá wọn ta lé.
Kí wọ́n tó lè wú òkú, ǹjẹ́ wọ́n communicate? Ṣé wọ́n bá àwọn ọmọ ẹni tó ní òkú sọ̀rọ̀ Kán tó wú òkú bàbá wọn?
Ẹ ṣe. Wọn bá wọn sọ̀rọ̀. Nǹkan tá a kàn rí ni pé njọ́ Sunday yẹn, èmi wà ní church, bọ́mọ ṣe pè mí nìyẹn pé ẹ ló mọ́mí òun, wọ́n mọ̀ ní kó wọ́n wá wú òkú dádì òun. Mo ní òkú dádì rẹ̀ bíi bó, kí ló dé, kí ló dé, kí lẹ́ fà, kí lẹ́ jù? Mo sá nígbà tí n bá dé pé kọ́sá dalẹ̀.
So bí mo sì wá dé níjọ́ Sunday yẹn, lọ́ba wọn bá ní kó wá wú òkú tẹ̀ níbo ni kó ọmọ wúkú lọ. Ṣé dáadé òun nílé síbòmí tó ń fi lọ wú òkú lọ? Òun kéré sí gbogbo nǹkan tí ẹ̀ ń fi ojú òun rí yìí. Ńgbò tó yá, wọn bá tó sọ fún pé àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn èèyàn rẹ̀ ti ra lẹ̀ o. Wọ́n bá níbo ni wọ́n ra lẹ̀ sí? Wọ́n láwọn ọmọ bẹ̀. Ipò kọ́ ọmọ wá pàdé àwọn ọmọ lòun lè lọ o. Ohun ọmọ ibi tá à ń gbé bàbá àwọn lẹ wá ní kó wọn wá pàdé yín, òun ò lè lọ o. Bó ìṣèdàrọ̀ ọjọ́ mọ́júmọ́ Monday yẹn náà ti bẹ̀rẹ̀ sẹ́yìn tí wọ́n ti wú òkú tí wọ́n ti gbé lọ. Táàsì mọ́ bí èmi ò sí lé, mi ì sí lé ńjọ́ yẹn, mo lọ sí program.
Ó ti dáa. Ẹ jẹ́ àmọ́ àwọn tó wú òkú lẹ́ẹ̀kan sí i kí mọ́gàjì ó kígbe ń bẹ̀ ń kọ́ bá ń pè wọ́n.
Lateef Salawu, alága ẹlẹ́ran lólódó.
Lateef Salau, alága ẹlẹ́ran lólódó ńlẹ̀ Ìbàdàn.
Béèrè pé òkú tí Lateef Sàláwù alága ẹlẹ́ran lólódó wú, ibo ló gbé e lọ? Kí ló fẹ́ fi ṣe? Ta ló torí fún? Ta ló tẹsẹ̀ fún? Béèrè.
Mr Lateef Salau, alága ẹlẹ́ran lólódó, òkú tẹ́ ẹ wú, ibo lẹ gbókú lọ? Ta lẹ ta oríkèéríkèé ara òkú ọ̀hún? Ta lẹ tà á fún? Ṣé ẹ torí? Ta lẹ tà á fún? Ṣé ẹ tapá? Ta lẹ tà á fún? Ṣé ẹ tẹsẹ̀? Ta lẹ tà á fún? Mr Salau Lateef, alága ẹlẹ́ran lólódó, alága ẹlẹ́ran lólódó.
Alága ẹlẹ́ran tún wú òkú.
Ṣé Táyé sálápàtà ẹlẹ́ran.
Pẹ̀lú bẹ́ẹ̀. Táyà ní kejì.
Tóyọ̀sí ìyá Sanjọ́, àwọn ìyá kọ́ mi nìyẹn.
Ọ̀yá.
Kí làwọn ń ṣe tiwọn?
Àwọn wọn ń gbàgbà fa sọ́ọ̀kì ni.
Tóyọ̀sí ìyá Sanjọ́, níbo wọ́n ń gbé?
Wọ́n ń gbé ní Ẹgbẹ́dá.
Sọ pé Tóyọ̀sí ìyá Sanjọ́ alágbàfọ̀. Ọ̀yá.
Tóyọ̀sí ìyá Sanjọ́ alágbàfọ̀, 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 Tóyọ̀sí ìyá Sanjọ́, níbo wọ́n ń gbé?
Ní Ẹgbẹ́dá wọ́n ń gbé, wọn ní ọkọ́lé ojúlé kan fún un.
Ta ló kọ fún wọn?
Àmọ́.
Ok, Tóyọ̀sí ìyá Sanjọ́ alágbàfọ̀ tí wọ́n gbé Ẹgbẹ́dá, wọ́n ní wọ́n gbé ilé ojú kan ni wọ́n ń gbé, ẹ wá pàmọ̀pọ̀, ẹ lọ́ọ́ ta ilé òǹlé.
Sọ pé mo Tóyọ̀sí gbókùú tó wú sí.
Tóyọ̀sí ooo, ìyá Sanjọ́ alágbàfọ̀, níbo lẹ gbókúta wú sí o? Tóyọ̀sí ooo.
Ó tó mọ̀ para rẹ̀, ó kù, ó kù, ó kù. Ta ló tún kù mọ̀mọ́?
Ó tún kù Yẹ́mi sí ìyá àbèjì, ó ń gbé ní Kírè.
Ah, Ìkirè.
Yẹ́mi sí ìyá àgbèjì tí ń gbé Kirè.
Yẹ́misí ìyá àbèjì tí ń gbé Kirè, òkúta ẹ̀wú, ibo ẹgbẹ́ lọ sí Kirè lẹ́gbọ́kú lọ ni? Yẹ́misí ìyá àbèjì, Yẹ́misí ooo, ìyá àbèjì tó ń gbé Kirè, òkúta pawọ́pọ̀ wú, ibo lẹ́gbẹ́ lọ o? Èwo ló kàn yín bẹ̀? Sápá ni, sẹ́tàn ni, sórí ni, ibo lẹ́gbọ́kú lọ o?
Gbogbo ẹ̀yin wókù wókù.
Wọ́n ṣe wọ́n ń tẹ́tì mi tí wọ́n sáà ní kí n fò kí n máa nìṣó. Ẹ gbà mí, ẹ má jẹ́ wọ́n pa mí, ẹ má jẹ́ wọ́n pọ̀ ọmọ mi o, wọ́n mọ̀ pọ̀ ọmọ mi, wọ́n mọ̀ pọ̀ ọkọ ọmọ mi o.
Ó dá mi lójú pé ẹ mọ implication tẹ́ ẹ ṣe, torí ó dàbí pé kò sáláìmọ̀ kan nínú yín. Ní tẹ́ ẹ dẹ̀ ṣe yẹn burú jáì, ṣùgbọ́n àwọn ò lè tí ìgbà kó burú jáì. Bóyá ìyá yìí mọ̀ sí, bóyá àwọn ọmọ lóòkú mọ̀ sí, bóyá ẹ̀ tí ẹ̀ wókú gan tí ẹ lẹ́ wókú. Ẹ máa bọ̀ lórí ètò, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ tẹnu yín. Kẹ́ẹ̀kan sọ bí ẹ wókú lọ, kẹ́ẹ̀dẹ̀ sọ̀dí tẹ́ ẹ fi wókú olókùú. Àbẹ́ ẹ̀gẹ́tẹ̀ làwọn èèyàn bá pàtẹ́wọ́ fún yín pé ẹ ṣe dáadáa. Wọ́n lè parọ́ mọ́ yín, kò sí tí ò lè ṣẹlẹ̀. Wọ́n lè parọ́ mọ́ yín, ṣùgbọ́n irọ́ ni ọ̀jẹ̀, irọ́ ni ọ̀jẹ̀. Ẹ jẹ́ àrètí yín, ẹ jẹ́ àrètí yín. Ẹ ṣeun. Màmá, ẹ dìde.
Ẹ dìde.
Ẹ ṣeun.